Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùn bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation òun ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́ ìròyìn tó wọlé tọ̀ wá wáyìí? Eléyìí ó ní agbára, ó ní agbára o. Gbogbo ọmọ Yorùbá, lórí rally tó ń lọ yìí, ẹ má rẹ̀wẹ̀sì. Bẹ́ẹ̀ ni, ó níbi tí iṣẹ́ ń lọ, ó níbi tí iṣẹ́ ń lọ. Àwọn ará bíi àwọn tí wọ́n pera wọn ní ọmọ Yorùbá kankan tó jẹ́ pé ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Wọ́n ti ń plan àti lọ gba owó. Bẹ́ẹ̀ ni, wọ́n ń plan àti lọ gba owó láti lọ bá ìjọba wípé àwọn Yorùbá Nation làwọn, pé àwọn kẹ̀dẹ̀rẹ́, pé tí wọ́n bá ti lè dá àwọn lóhùn, pé àwọn máa fi Yorùbá Nation lẹ̀. Kò yé yín? Wọ́n ní àwọn kan, àwọn ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n wọ́n ń ṣe ara Yorùbá Nation movement. Ṣùgbọ́n nítorí connection tí wọ́n ní, wọ́n fẹ́ lọ súnmọ́ ìjọba láti jẹ́ kí ìjọba mọ̀ wípé bí gbogbo ẹ ṣe ń lọ, gbogbo yín náà lẹ gbọ́ pé wọ́n ń try, àwọn ìjọba ń try àti wọ́n ti ní kí àwọn ìjọba kan negotiate pẹ̀lú àwọn Yorùbá Nation leaders. Pé kán negotiate, pé nítorí pé the way tí àwọn ọmọ yìí ṣe ń pariwo, àwọn ọmọ Yorùbá ṣe ń pariwo pé no going back, tó ń ṣe rally, ìdílé ta fi ń pariwo pé gbogbo rally tẹkọ̀ rárá rí tó rọra ń lọ díẹ̀díẹ̀ yìí, ó ti dé ibi tó máa dé o. Ó ti dé ibi tó máa dé. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, a máa máa pariwo Yorùbá Nation náà ni. Bẹ́ẹ̀ ni. So now, lẹ́yìn tí àwọn international community tó ń jáde, tí wọ́n jẹ́ kán mọ̀, tó ń understand pé àwọn ọmọ Yorùbá Nation wọ́n ti jáde, the way tí wọ́n dẹ̀ ṣe ń pariwo, wọ́n ti kìlọ̀ fún ìjọba pé àwọn ò like bó ṣe ń lọ yìí, pé kán lè tètè lọ wá bọ́n yẹn máa negotiate pẹ̀lú àwọn ará bíi kínú wọn lè dùn, kọ́kàn wọn balẹ̀. Òun ni àwọn kan fi wá jáde, nítorí wọ́n ní connection kéékèèké kan. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó ń dé bá wa lákòókò yìí ni o, pẹ̀lú bó ṣe ń lọ náà la ṣe ń jẹ́ kẹ́yìn náà máa gbọ́ wípé àwọn eléyìí, wọ́n ti jáde tán, wọ́n dẹ̀ ń wá bí wọ́n ṣe máa lọ bá ìjọba kí wọ́n fún wọn ní owó báyìí báyìí, wípé Yorùbá Nation yẹn pé àwọn àti fẹ́ dáwó ẹ̀ lẹ̀, pé a ṣe rally mọ́, pé a ṣe Yorùbá Nation. Ìròyìn tó ń dé sí etí gbọ́ wa lákòókò yìí ni wípé kí gbogbo ọmọ Yorùbá kí kán má dá wọn lóhùn. Ìròyìn náà ni wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kán má fún anybody lówó, kán má listen sí anybody, pé anybody tó bá wá bá wọn wípé Yorùbá Nation, pé àti gbọ́ àṣemọ́, pé ẹni yẹn kàn fẹ́ jẹ owó wọn ni o, kò sí nǹkan tó jọ o, pé Yorùbá Nation, bí Yorùbá Nation movement ṣe ń lọ, no going back ṣì ni o. Meanwhile, wọ́n ti jẹ́ ká everybody mọ̀ wípé Professor Banji Akintoye, Chief Sunday Igboho, àwọn nìkan ni representative ta ní, àwọn nìkan ni representative ilẹ̀ Yorùbá. Tí olóyè Sunday Igboho bá jáde or Professor Banji Akintoye, tí wọ́n bá jáde wípé ẹ ká negotiate or ká bájọba sọ̀rọ̀, any other person tó bá wá lẹ́yìn yẹn, counterfeit ni, counterfeit òun lẹ gbọ́ yẹn. Kò sí anybody tó lè jáde pé òun ni Yorùbá Nation leader. Wọ́n dẹ̀ tún jẹ́ ká mọ̀ wípé Ọláyọmí Kóìkì, àwọn náà, àwọn gan leader náà làwọn náà. Tá a tẹ̀ fẹ́ dárúkọ èèyàn mẹ́ta, pé a tẹ̀ fẹ́ dárúkọ èèyàn mẹ́ta lórí Yorùbá Nation movement yìí, ẹ dárúkọ Professor Banji Akintoye, ẹ dá orúkọ Chief Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, wọ́n tún lè dá orúkọ Ọláyọmí Kóìkì nítorí pé ó jẹ́ spokesperson sí Chief Sunday Igboho. Ó ti wá ń yé yín bẹ́ẹ̀. Ókè ká tẹ̀ ní pé òkè àwọn mẹ́ta yìí, lẹ́yìn àwọn mẹ́ta yìí, ta ló tún wà ń bẹ̀ tó represent? Gẹ́gẹ́ bí ìròyìn tí ó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí.
Ni wípé apart from those three people, there is no other persons that is our representative. There is no other person that is representing the Yoruba Nation movement. Àwọn leader rèé. Every other person can just be members. Tó ti yé yín, àwọn ọmọ Yorùbá Nation, they are the members, but these are the representative. Àwọn ọ̀gá tó yẹ pé okay, táwọn lè bá sọ pé okay, báyìí ló ṣe jẹ́ o, bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n káwọn kan wá lọ máa jáde, kán máa gbẹ ẹ̀yìn wọlé pé ẹ ẹ bó ṣe ń lọ yìí o, pé àwọn ni àwọn fẹ́ gba owó on behalf of all the Yorùbá Nation movement lọ́wọ́ ìjọba, pé àti gbọ́ àṣẹ Yorùbá Nation mọ́. Irọ́ ni o. Wọ́n ní irọ́ ńlá ló wà ń bẹ̀ o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kí Ọlọ́run Elédùmarè kó máa ṣọ́ wa ni. Ṣé gbogbo yín náà lè ń rí gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, tí wọ́n ṣe dáná sun àwọn èèyàn yamayama? Mo gbọ́ fídíò yẹn láìpẹ́ yìí. Ah, tí Very Dark Man tó lọ capture event yẹn. Ah, oríṣiríṣi ló ṣẹlẹ̀. Ó lọ capture event yẹn, gbogbo àwọn nǹkan tó ń hide fún wa, gbogbo irọ́ tó ń pa, ẹgbọ́n yẹn sun àwọn èèyàn bíi ẹran tó lóde, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké, iná. Ah, kábíyèsí Elédùmarè, kí Elédùmarè máa ṣọ́ wa ní ìlú tó lọ́ba tó níjòyè. Lọ́wọ́ yìí, gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Benue gan, gbogbo wọn ti jáde tán. Wọ́n ti ní pé àwọn ò ní gbà pé, in fact, bí ó ṣe ń lọ lọ́wọ́ yìí, kò sí anybody tó lè sùn nílùú yẹn mọ́. Nítorí pé àwọn ará bíi káwọn èèyàn wọlé wá, ṣé ìjọba fẹ́ ní wọn ò mọ̀ wọ́n ni? Kán wọlé wá pẹ̀lú keg epo, kán dẹ̀ máa dà sínú ilé, kán máa ṣáná sí ibi táwọn èèyàn ti sùn. Wọ́n ní wọ́n wọlé around 10 p.m. tó ti tẹ́ everybody ti dé látòkò, tó ti rẹ́ everybody tó ń relax, ẹ̀ dẹ̀ dáná sun gbogbo wọn. To the extent, according to the news, to the extent wọ́n police station wà ládùúgbò yẹn, àwọn Fúlàní wọ́n kọ́ ya wọ police station, wọ́n bá àwọn ọlọ́pàá, wọ́n bá wọn fa sùúrùtù, wọ́n yin àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá náà yin tiwọn. Hey! Wọ́n yin àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá náà yin tiwọn. The next thing, according to bí news yẹn ṣe ń lọ, ìwọ tó bá lọ gbọ́ Very Dark Man, wàá gbọ́ dáadáa. The next thing, bí àwọn àṣé àwọn kan, àwọn other group, wọ́n wà ní the other side tó ń gbá bí ẹ̀yìn wọlé, tó ń dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáná sun àwọn èèyàn. Bí wọ́n yẹn ń dáná sun àwọn èèyàn làwọn yẹn ń bá ọlọ́pàá jà lọ́hùn, àwọn the other group ń bá ọlọ́pàá jà lọ́hùn. Nílùú tó lọ́ba tó níjòyè, kí làwọn ará bíi ṣe fún wọn? Ẹ̀ẹ́ ni wọ́n ní wípé nítorí pé àwọn ẹni ẹlẹ́ni ń dáko, according to irọ́ tó ń pa fún wa, wọ́n ń dáko, pé reprisal attack ni, pé at the end of the day, àwọn nǹkan tí kò yẹ kó máa ṣẹlẹ̀. Àwọn ará bíi, ṣé ẹjọ́ wọn ni? Ṣé ẹjọ́ wọn ni wípé wọ́n Ọlọ́run dá wọn sí ìlú yẹn, kán dẹ̀ máa dáko wọn jẹ́jẹ́, kán máa gbin iṣu wọn jẹ́jẹ́, ibi tí wọ́n ti ń rówó wọn nìyẹn? Ẹ dẹ̀ wọlé, ẹ gbé àwọn ẹran yín wá, ẹ ní pé ẹ fẹ́ wá dabẹ̀rù. At the end of the day, àṣé irọ́ náà ní gbogbo ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ pé bóyá torí àwọn àgbẹ̀, àṣírí yẹn ti tú. Kò ń ṣe pé bóyá àwọn àgbẹ̀ àti àwọn ará ìlú òun ló ń jà o. Àwọn tí wọ́n fẹ́ gba gbogbo orílẹ̀-èdè yìí ni. Ẹgbẹ́ yẹn, ọmọ Yorùbá, ẹ má lọ jáfara. Ìdí rèé tí a ṣe gbọ́dọ̀ continue lórí rally, ká jẹ́ kí gbogbo wọn máa mọ̀. Meanwhile, àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, wọ́n ti ní pé kí everybody kí wọ́n wà vigilant, nítorí pé àwọn ará bíi kò sẹ́ni tó mọ̀ wọ́n. Pẹ̀lú ìròyìn tó ń dé bá wa, according to gbogbo nǹkan tó ń sọ, pé àwọn tí wọ́n wá dáná sun ibẹ̀ yẹn, tó wá ṣàwọn iṣẹ́ láabi, ìjọba gan pàápàá gan, wọn ò lè wá nǹkan kan ṣe, wọn ò lè mú wọn mọ́lẹ̀. In fact, wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn eléyìí gan, wọ́n tún ju ìjọba lọ. Ṣé ń ríṣẹ́? Àwọn eléyìí tún ju ìjọba lọ, to the extent kí governor Benue State máa ní pé àwọn tí wọ́n wà pé àwọn olóṣèlú ló ń ṣiṣẹ́ yìí, àwọn olóṣèlú, àwọn ló ń ṣiṣẹ́ yìí. Gbogbo yín náà lẹ̀lẹ́ rántí. Tẹ́ bá gbọ́ dáadáa, ẹ máa rí pé wọ́n ní pé wọ́n fẹ́ hijack Yorùbá Nation movement. Ìdí rèé tí Professor Banji Akintoye, pẹ̀lú ìmọ̀ tí Elédùmarè fún wọn, wọ́n ní pé kí gbogbo ọmọ Yorùbá, ẹ má tí jáde tán, ẹ má tí jáde tán sìn for now. In fact, rally tó ń lọ yìí, wọ́n ní awareness ni. Bẹ́ẹ̀ ni, awareness. The main rally ó yìí ń bọ̀. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation sẹ́ẹ̀, a gbọ́dọ̀ gbà á. Elédùmarè á ṣọ́ wa.
Pé bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation yìí ó di gbígbà. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation di gbígbà. Lọ́wọ́ bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àfi kí olúkálùkù kí a ká kóra wa pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká fìmọ̀ ṣọ̀kan, nítorí pé lọ́wọ́ yìí àwọn ará bíi wọn ò ṣeré rárá. Bí wọ́n ṣe, in fact, wọ́n ṣe ń gba ilẹ̀, wọ́n ṣe ń fẹ́ gba ilẹ̀ Benue, wọ́n ní nǹkan tó ń fẹ́ ṣe ní gbogbo orílẹ̀-èdè rẹ o, nǹkan tó ń fẹ́ ṣe ní gbogbo orílẹ̀-èdè yẹn. Nítorí ìdí èyí, àwọn kan ti gbowó, àwọn kan dẹ̀ yìí ń gbowó. Ṣùgbọ́n àwọn kan náà là ń gbọ́ tán náà ń gbowó owó fún Yorùbá Nation Movement, tó jẹ̀jẹ́ wípé wọ́n ń ṣe leader wa, àmọ́ wọ́n rí. Ara bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Kí Elédùmarè máa ṣọ́ wa. Very Dark Man jáde tán, ó jẹ́ ká mọ̀ wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, pa àwọn eléyìí, in fact, eléyìí tẹ̀ ti fi hàn pé gbogbo àwọn tó ń jáde yìí kò ń ṣe àwọn tó ń pé wọ́n máa jíyàn gbé tán ní pé owó náà need. Àwọn eléyìí ò need owó. Kẹ̀tì máa mọ bó ṣe ń lọ. Gbogbo àwọn tó ń jí gbé, tó ń jíyàn gbé yẹn náà, ara wọn ni wọ́n. Owó tí tẹ́tẹ́ bá rí i pé wọ́n máa jí àwọn èèyàn gbé tán, máa ní pé kọ́ àwọn èèyàn kó wá, owó yẹn òun ni wọ́n ń lò tí wọ́n fi ń ra irinṣẹ́. Irinṣẹ́ ni wọ́n ń wá, owó irinṣẹ́ ló ń wá tán fẹ́ fi bá gbogbo ọmọ ìlú jà. Ìwọ tó bá ní kò kàn ẹ́, àánú ẹ ṣe mí. Bẹ́ẹ̀ ni, láti Benue wọ́n lè gbàbẹ̀ wọ East, láti East wọ́n á gbàbẹ̀ wọ South South, South South, South West. Ìkan tán fẹ́ plan tán nílẹ̀ nìyẹn. Ìdí rèé tán fi ní kí gbogbo ọmọ Yorùbá tá a fi ń pariwo kókó lúkàlùkù, ẹ jáde tán. Ẹ jáde tán, no going back lọ̀rọ̀ iṣẹ́ ẹ, nítorí pé àwọn ará bíi wọn ò send anybody o, wọn ò send anybody. Àwọn eléyìí ò wá pé wọ́n fẹ́ gba ransom, àbí ṣé ransom ló fẹ́ gbà? Àwọn ọmọ kéékèèké, àwọn tí wọ́n da petrol sí gbolé wọn, kábíyèsí Elédùmarè. Àwọn tó ń da epo sínú yàrá wọn lóru tó ti ń sùn, wọ́n dẹ̀ ní pé wọ́n bá wọn fà á títí di aago 2 àárọ̀. Láti bí nǹkan bíi 10 ni wọ́n yin ìbọn, tí wọ́n ń dáná sun, táwọn èèyàn ń pariwo nínú iná, táwọn èèyàn ń pariwo, táwọn èèyàn ń sunkún. Ṣé ṣó ti wá yé everybody ń sìn? Ṣó ti wá yé everybody ń sìn? Àfi kí Elédùmarè gbà wá. Ìdí táwa fi ń pa pé Yorùbá Nation yìí ní ọ̀nà àbáyọ nìyẹn. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation òun ló lè ṣe, àfi kí Elédùmarè kó ṣàánú fún gbogbo wa. Bẹ́ẹ̀ ni, àfi kí Elédùmarè ṣàánú fún gbogbo wa ni o, nítorí pé àwọn ará bí yìí wọn ò ṣeré o, wọn ò ṣeré. Ìwọ tó yìí ń parọ́ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, tó yìí ní ìgbàgbọ́ nínú wọ́n Nàìjíríà, àsìkò ti tó láti mọ̀ wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ Yorùbá ti jáde tán, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹ ṣe ń lọ yìí, Yorùbá, no going back ni. Anybody tó bá dẹ̀ lọ bá àwọn ìjọba láti lọ negotiate on behalf of Yorùbá Nation without Professor Banji Akintoye, Chief Sunday Igboho, Ọláyọmí Koiki, kò in fact, they are not our representative. Lọ́wọ́ yìí, everybody wọ́n ti ní kẹ́ máa jẹ́ kán máa mọ̀ wípé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ, and then no going back ni lórí ọ̀rọ̀ yìí, àfi kí Elédùmarè gbà wá. Bẹ́ẹ̀ ni, èèyàn wa, àníri jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ abẹnàwò. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.